Lágbára Ọlọ́run, ọmọkùnrin, olóore á wá ẹ rí, olóore máa wá ẹ rí, ẹni tó máa ṣàánú ẹ bó ṣe ń fi ọwọ́ ẹ tó fi ń ṣiṣẹ́, tó rí ìwà tí Abdulrahman wù, tó géèyàn wẹ́lẹ́wẹ́lẹ́, tó rí ńlẹ̀, tó yà sí, tó ń fi ọwọ́ ẹ ṣiṣẹ́, tó ń fi ọkàn ẹ tó fi ń sọ pé lọ́jọ́ kan wàá ṣe oríire. Lágbára Ọlọ́run, bó ṣe ń ṣe iṣẹ́, olóore máa wá ẹ rí. Ṣe bí èèyàn rèé o, èèyàn rèé o, ọkùnrin ní sẹ́ẹ̀ rí, ọmọkùnrin tí ì sì ń sọmọdé, ó ń ṣerú iṣẹ́ báyìí, mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan sẹ́ òun á làlùyọ. Kò ṣe lórí àbúrò rẹ̀ ńlẹ̀ kó lọ gé e kó fi sowó, kò sì rí tọmọ ẹni tí ń bá gbé, èèyàn alábàágbé wọn ládùúgbò, kó rí i kó lọ gé e. Àwa wí tán, àwọn ọ̀dọ́ kan á sọ pé kinní kan kinní kan ní kinní kan lọ́nà kinní kan. Ọ̀lẹ ní í ṣe yín, ọ̀lẹ, olè, ojú kòkòrò ní í ṣe ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ ṣiṣẹ́, ẹ lọ léèwé, ẹ sì fẹ́ lówó, ẹ fẹ́ lo ohun tẹ́gbẹ́ yín ń lò, ẹ fẹ́ lo aṣọ àsìkò, ẹ fẹ́ lo mọ́tò àsìkò, ẹ sì fẹ́ lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, ẹ ṣiṣẹ́, ẹ kọ́ṣẹ́, ẹ lọ léèwé. Wo arákùnrin, lágbára Ọlọ́run, ó rà láàánú iṣẹ́ yìí, lágbára Ọlọ́run, ó làlùyọ́ǹdì rẹ̀. Ìwọ náà dẹni tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ dúrọ́ọ̀mù tó jù báyìí lọ, pàápàá tí ń pín káàkiri gbogbo ìlú. Ó ò ní tọrọ jẹ, ó ò ní ráre. Àwọn ọ̀dọ́ wa, ẹni máa lọ léèwé ó lọ léèwé, ẹni máa kọ́ṣẹ́ ó kọ́ṣẹ́. Ẹ bọ́ọ̀lẹ̀ ń bi pé ẹ fẹ́ mọ́ ṣe, ẹ fẹ́ mọ́ náwó láì ṣiṣẹ́. Ó lè bẹ̀rẹ̀ ń bẹ́ ó kó búrẹ́kì.